Èní ni à ń ṣe ìfilọ́lẹ̀ My Baby and I. My Baby and I ó ní ṣe pẹ̀lú àwọn ọmọdé, ibi tí ẹ ti lè tọ́jú, ṣe ìtọ́jú àwọn ọmọdé, irun orí wọn ni, èékánná wọn ni, ṣe mọ̀ bóyá wọ́n tún fẹ́ tẹ̀ tún fẹ́ wò pókè, bóyá kẹ́kọ̀ọ́ tiẹ̀ fún wọn ní little spa treat, gbogbo ẹ̀ ló wà ní iléeṣẹ́ My Baby and I tí à ń ṣí lénìí ní Agídìngbì ní Ìkẹjà. Ọmọ kékeré nìkan dẹ̀kọ́ ló wà fún àwọn àgbàlagbà náà, mummy, daddy, àní gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìtúnṣe ara láti irun orí títí dé èékánná ẹsẹ̀, irun ni o, èékánná ọwọ́, èékánná ẹsẹ̀, spa ni o, massage ni o, gbogbo ẹ̀ lẹ máa rí ní My Baby and I. Ó máa ń da kí èèyàn mọ̀ wípé àkíní yìí, ìmọ́tótó ó ṣe pàtàkì gan. Kò dẹ́ ń ṣe gbogbo ìgbà la máa ń ráyè nílé láti máa ṣàwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Bòkó tẹ̀ jẹ́ nǹkan lọ́sẹ̀ lẹ́kọ̀ọ́ wípé àti mummy àti daddy àtàwọn ọmọ, ẹ kóra yín sínú mọ́tò, ẹ̀yẹn ṣáà máa bọ̀ ní My Baby and I. Ẹ kọ̀ jókòó, nǹkan tẹ̀kọ̀ ní lákọ̀ ti ṣe òun ni kẹ́ jókòó, irú orí yín lọ́sìn máa bẹ̀rẹ̀ títí dé èékánná ẹsẹ̀ yín. Ìmọ́tótó ó ṣe pàtàkì gan. Èmi dẹ̀ nígbàgbọ́ wípé torí ẹ̀ la ṣe dá ilé iṣẹ́ My Baby and I sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló mú iléeṣẹ́ My Baby and I ló mú yàtọ̀ sí oríṣiríṣi àwọn other kiddies kíní tí wọ́n ṣí, because ní My Baby and I, tẹ́ bá wo àyíká, ẹ máa rí i pé àwọn toys tó tiẹ̀ wà ń bí gan, ẹ mọ̀ pé àwọn ọmọ kékeré dẹ̀ ní wọ́n dẹ̀ wọ́n máa ń like tó bá ti rí àwọn toys tó wà attractive. Ṣáwọn chairs wa ní ká sọ ni, torí tí má ní kí n máa ṣàlàyé, máa sọ pé àwọn eléré orí ìtàgé ẹnu wọn dùn. Ẹ̀yin ẹ máa bọ̀ ní My Baby and I ní Ìkẹjà ní Agídìngbì, kẹ́ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Trust me, ẹ ní mo ṣe.
Pedicure seat wà ní fáwọn àgbàlagbà. Customer wa kan ló jókòó yìí, pedicure seat, ẹni tó ṣe pedicure ní wọ́n máa fún yín best treatment níbí báyìí. Gbogbo ìkọrun fún olóríṣiríṣi, fún títà, fún ọmọdé tàgbà wà ń bẹ̀, kò wọ́n o. Gbogbo nǹkan wa ní báyìí wọ́n iye tẹ́lẹ̀ rí lọ́jà náà la fi sílẹ̀ níbí báyìí. Gbogbo nǹkan wa ní báyìí kò wọ́n rárá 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 rárá. Section irun fún àwọn ọmọdé ni, fún àwọn ọmọbìnrin ọmọdé, section irun wọn ni. Ṣẹ̀ṣẹ̀ rí pé everything la ní níbẹ̀. Then tàwọn ọmọkùnrin, àwọn ọmọdé ọkùnrin, section wọn ni. Washroom fún ọmọ kékeré láti fọ irun náà báyìí, wọ́n lè jókòó síbí fọrun fáwọn ọmọdé. Ó dá yàtọ̀, ibà yàtọ̀, ó yàtọ̀ sí gbogbo ìtókù tí mo tẹ̀ ti rí, ó yàtọ̀ torí àwa ṣe specially fún ọmọdé ni, ó yàtọ̀. A ṣe specially fún ọmọdé láti fún wọn ní nice treat. Kò ń ṣe bí tó máa wá tó máa ní wọn kàn ṣe àwọn bákan, ẹ lè fọmọ yín sílẹ̀ kẹ́ padà wá kẹ́ wá gbé wọn. In fact, wọ́n máa tún fẹ́ wá again ni. So ó yàtọ̀, ó yàtọ̀ sí gbogbo tó kọ. Owó ò pọ̀, owó ò wọ́n, àkànra, à ń bínú, a ní sùúrù, gbogbo ẹ̀ la ní. So a ti ṣí ní ní o, àti a wà ní agbègbè number 2 Jakande Road níkẹjà. So a ti ṣí lé ní, ẹ máa kọ́ àwọn ọmọ yín bọ̀, kọ́ máa bọ̀ ń bá yẹn, máa bá gùn wọn, á bá wọn lọ́kùnrin láti gẹrun wọn tó dáa, tá a dẹ̀ máa fọ̀, tá a máa fún ní nice treatment, àti lóbìnrin tó máa ṣe irun wọn tó máa gún régé, a máa fún ní different patterns, school hair, occasional hair, anything a máa fún un. Àtàgbàlagbà náà, ẹ máa bọ̀, tẹ́ bá ti wà yín kan máa ráyè títí yín bẹ́ẹ̀ láti ṣe irun yín. À ń fix, à ń relock dread, à dẹ̀ fọ ẹsẹ̀, we paint, we do pedicure, we do facials.
Àyànfẹ́ Olódùmarè, ẹni Ọlọ́run yọ́nú sí. Déédé o, déédé o, òun gangan Don Pablo. Àyànfẹ́ Elédùmarè, ẹni Ọlọ́run yọ́nú sí. Déédé o, òun gangan déédé. Déédé o, òun gangan. Àyànfẹ́ Elédùmarè, ẹni Ọlọ́run yọ́nú sí. Rónkẹ́ Odúsọ̀yà, ṣàmàdá kọjọkọjọ ilẹ̀. Ojo, dédé, ojo, Don Pablo ojo, èèyàn tó alájà, alájà Bímọ́lá, ojo.
Àwọn tọ̀gá ńlá, àwọn tọ̀gá ńlá. Ó yá sọ pé ìdídowó gbowó, bá mi ṣeré, ìdídowó, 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 ìdídowó kẹ̀kẹ̀kẹ̀. Ìdídowó gbowó, bá mi ṣeré, máníjà Pàṣọ máa gbowó, bá mi ṣeré, máníjà ọ̀gá ńlá ṣeré, bá mi ṣeré. Ìdídowó ti wá di babaláyé, ìdídowó ti wá di babaláyé, ìdídowó ti wá di bàbá. Ìdídowó mo kí ẹ dáadáa sọ́mọdé mọ̀jọ́mọ̀jọ́ bàbá àgbàlagbà, àwọn tí Mega 99, àwọn tọ̀gá ńlá ìjàyà ìjàyà bàbá àgbàlagbà. Ó yá sọ wípé ẹ máa gbọ́ nítorí Pàṣọ ilé olókè méje, ilé olókè méje, méje méje. Ọ̀gá ńlá bàbá àgbàlagbà ní akọni bí ẹni ńlá yìí gbogbo ìjọba ọ̀gá ńlá o, ọ̀gá ńlá o, ilé olókè méje, méje méje méje, ọ̀gá ńlá méje méje, òjò fífọ́mọdé ṣeré, àgàgà ọmọ ìkókó, àgàgà ọmọ ìkókó. Ìjọba Pàṣọ, àní àgàgà ọmọ ìkókó. Ìjọba Pàṣọ mọ̀, èèyàn ti dédé, èèyàn ti yọ̀ Pablo, èèyàn ti di owó. Àgàgà ọmọ ìlú. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, mo ní bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, mo ní bọ́ọ̀sì, àwa ti jọba. Rónkẹ́, Rónkẹ́ Òdùsọ́yà, ìjọba, ìdílówó, bàbá wa, ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, bàbá bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, ìjọba, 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 ẹ̀gbọ́n wa, bàbá wa, bàbá wa. Nítorí ọ̀gá ńlá jẹ́ ká sọ wípé máa gbọ́ná. Èmi ò gbàgbọ́ pé nìkan lè dínà mi. Ohun tí mo mọ̀ ni pé Sátì ló lè ṣe ohun gbogbo. Ìjọba, èmi ò gbàgbọ́ pé nìkan lè dínà mi o. Ohun tí mo mọ̀ ni pé Sátì ló lè ṣe ohun gbogbo. Èmi ò gbàgbọ́ pé nìkan lè dínà mi. Ohun tí mo mọ̀ ni pé Sátì ló lè ṣe ohun gbogbo. Ìwọ ò gbàgbọ́ pé nìkan lè dínà rẹ. Ohun tí mo mọ̀ ni pé Sátì ló lè ṣe ohun gbogbo. Àní sọ wípé déédéé o, òun gangan. Èèyàn ká ńlá. Ọlọ́run mi, Ọlọ́run mi. Gbogbo inú mi ní sùn. Alájà. Alájà Bíbọ́lá. Aláṣẹ Sàlọ́ọ̀nì.
Níbi gbogbo tí ẹ ti lọ́jọ́ tí ò ní, ẹ káàbọ̀ sí gbọ̀ngàn BI Spa. Gbàgede yìí náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí fún títọ́jú àwọn ọmọ lọ́nà tó yàtọ̀. Ẹ mọ̀ wípé àwọn ọ̀nà tó yàtọ̀ ní pé ká lọ gbọ́mọ lọ ṣeun, kọ́mọ yẹn wá ṣe ìgbafẹ́, ó wọ tẹlifíṣàn tàmọ̀ sí móhùnmáwòrán, ó tún wá jókòó, ó tún wá ṣeun fún bẹ́ẹ̀ Ní Ìyáàfin Abímbọ́lá wọn ló tún wà wípé, "Ah, ẹ wo àwọn àgbàlagbà tá à ń ṣe wọn àdé ń ṣe tọ́jú ara àwọn ọmọ wọn kọ́, ẹ yẹ ká ṣe kẹ́ ká ṣe ìpè wọn." Òun ló wá mú ọkọ wọn sí My Baby Eye Spa. Ẹnu sì ti wọnúlé, ẹ ti bó ṣe gúnrégé dáadáa. Ẹ wọ, ẹ ti mọ̀ pé láti kàn ní Kílárígbọ́ TV, bó bá ṣe ń lọ báyìí la máa gbé wá fún yín lọ́lọ́kan òòjọ́kan. Èmi náà ni ọmọ yín, àbúrò yìí, Tèmítáyọ̀ Mọ̀nà Àbọ̀ládé, nítorí pé lọ́jọ́ tí ò ní báyìí, a máa jọ gbádùn ara wa ni. A máa bá àwọn èèyàn ní ìfọwọ́jọ́mítọ̀ lọ́lọ́kan òòjọ́kan, àti wípé double combo, nítorí pé ọni tí ó ṣí My Baby and I Spa, ó tún ṣe ọjọ́ ìbí lónìí. A ó sì máa gba àwọn àlejò kàǹkàkàǹkà, àwọn àlejò kàbìtì, àwọn ìlú mọ̀ọ́ká olórin ènìyàn náà ni ó máa kọrin lọ́jọ́ tẹ̀ní. Bákan náà, a tún máa ní adẹ́rìn-pọ̀ṣọ́nù tí wọ́n máa fún wa ní àwọn ẹ̀fẹ̀ ọlọ́kan òjọ̀kan tá a mọ̀ sí MC. Kò wá tọ́ síbẹ̀ o, nítorí pé àwọn òṣèré oníṣe lọ́kùnrin lóbìnrin náà ni wọ́n farahàn, àti àwọn èèyàn tó yẹ pé awẹ́lẹ́wà ni wọ́n, ojú wọn gẹ́gẹ́. Wọ́n gbàgbé wípé tí máa ṣe manicure àti pedicure yìí, ẹ̀yin tẹ́ jẹ́ arẹwà obìnrin, nítorí pé Èdùmàrè náà ló dirí ẹwà fún àkọ́kọ́. Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé lèmi, ẹ máa bá a lọ lórí My Baby and I Spa. À ń bọ̀.